Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ Nàìjíríà míì tí kìí ṣe ọmọ Yorùbá nínú wọn kò dùn sí ọ̀rọ̀ tí Kábíyèsí Àrólé Oòduà, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ tí kábíyèsí sọ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2024 tá a wà yìí, tí wọ́n sì ń bínú pé kò yẹ kí kábíyèsí sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí ọ̀rọ̀ náà bí ìgbà pé èèyàn ò bìkítà fún ìnira, ebi, ọ̀wọ́n gógó tó gba ìlú tó ń fi ayé ní àwọn mẹ̀kúnnù lára ni. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ sọ tó ń bí àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ ẹ̀yà míì nínú? Òun ni bí kábíyèsí jẹ́ kó di mọ̀ pé kí àwọn ọmọ Nàìjíríà kan yéé ṣàròyé nípa ìjọba àpapọ̀, ìyẹn ìjọba ààrẹ Bọ́lá Tinubu mọ́ o. Ó ní kí wọ́n yéé lanúlẹ̀ kán sì dúró de nǹkan tíjọba fẹ́ ṣe mọ́. Ó ní kí gbogbo aráàlú káwọn náà bẹ̀rẹ̀ sí ni máa lọ ronú wípé kí ni nǹkan táwọn gan fúnra wọn, kí làwọn lè ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà dípò kankan máa retí kí ìjọba kó wá máa ṣe gbogbo nǹkan. Ǹjẹ́ níbo ni kábíyèsí ti sọ̀rọ̀ yìí? Lásìkò tí kábíyèsí ń ṣe àfihàn ilé rẹpẹtẹ tó kọ́ sí ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo tí àwọn èèyàn yóò máa gbé, èyí tí wọ́n pè ní Ọ̀jájá City, tó dàbí ilé ọlọ́pọ̀ èrò tí wọ́n pè ní estate. Ó ní kábíyèsí mà ti sọ̀rọ̀ yìí nígbà tó ń ṣe aṣọ lójú Ọ̀jájá City. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé láti má ṣe dá ìjọba dá bùkátà nìkan àti láti ran ìjọba lọ́wọ́ lórí ẹrù àti iṣẹ́ tó ń ṣe ló jẹ́ kóun náà wò pé kí lòun lè ṣe táwọn èèyàn yóò jàǹfààní, tó sì lóun mọ̀ pé bóun bá gbé Ọ̀jájá City kalẹ̀ tó ń kọ́ ilé rẹpẹtẹ táwọn èèyàn jàǹfààní tó ń gbé bẹ́ẹ̀, ó lélẹ̀ yóò tún ran ìjọba lọ́wọ́, nítorí pé ọ̀pọ̀ èèyàn ni kò rí ilé gidi láti gbé, tó sì ní ìjọba náà retí, ṣùgbọ́n tó ní ètò òun ṣe yìí yóò tún bí bùkátà ìjọba. Àsìkò náà ní kábíyèsí wá jẹ́ kó di mọ̀ pé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kan ṣe àwòkọ́ṣe tòun náà, kí wọ́n wo nǹkan táwọn náà lè ṣe láti ran àyíká àdúgbò àti orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ dípò kí wọ́n máa retí kí ìjọba kó wá ṣe gbogbo nǹkan fún wọn. Nígbà tí Ọọ̀ni tó sọ̀rọ̀ yìí làwọn èèyàn máa ti fa ìbínú yọ lórí ẹ̀rọ ayélujára. Báwọn ọmọ Yorùbá ṣe ń bínú làwọn Haúsá ń bínú làwọn Ìgbò náà ń bínú, tá ń sọ pé kí Ọọ̀ni kó má ṣe sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ṣèbí torí pé kábíyèsí ó lówó, ó sì tún súnmọ́ àwọn alágbára, ó tún mọ èèyàn ni ló fi lè gbé irú nǹkan lábẹ́ ṣe. Wọ́n ní kíni tí àwọn mẹ̀kúnnù tó jẹ́ pé àwọn ìgbésẹ̀ tíjọba àpapọ̀ ń gbé ó ti ń ba iṣẹ́ kéékèèké tí wọ́n ń ṣe àtòkò kéékèèké tó ń ṣe ó ti ń jẹ́ kó kú, níbo náà ti fẹ́ rówó láti ṣe nǹkan sáwùjọ. Wọ́n ní àfi kí Ọọ̀ni kó má sọrú ẹ̀ mọ́, kó lọ bá Tinubu àti àwọn alágbára tó súnmọ́, kó bá wọn sòótọ́ ọ̀rọ̀ wípé ọ̀rọ̀ ó ti ń yíwọ́ o, nǹkan ti ń dàrú lábẹ́ ìjọba àpapọ̀, kó sì tètè wá nǹkan ṣe sí ebi, ìnira àti ọ̀wọ́n gógó tó gba Nàìjíríà èyí tó ti fẹ́ báyé àwọn èèyàn jẹ́, dípò kí kábíyèsí kó máa gba àwọn nímọ̀ràn pé káwọn má ṣe dúró de ìjọba tàbí káwọn máa gbọ́kànlé ìjọba kó tó di pé àwọn yóò ṣe nǹkan tí agbára wọn bá ká sí àárín ìlú.